Ẹ kú àṣálẹ́ o, ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Bó bá sì jórí Facebook lẹ́yìn tí ń wò wá, á jẹ́ pé láti ìkànnì Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá wá jórí Instagram ni, á jẹ́ ẹ̀ ń wò wá láti ìkànnì gbàgede ìmọ̀_22. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀ gbádùn ìròyìn tòní. Síwájú ká tó máa bá ìròyìn náà lọ, ẹ gbọ́ àwọn kókó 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 tó wà nínú ìròyìn náà. Ìdí pàtàkì rèé o tí mo fi tako Tinubu láti di ààrẹ olórí orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀? Sàràkí ni. Ìpínlẹ̀ Èkó mà ti fi síta pé 2,228 ní ọ̀kadà táwọn ti rún wómúwómú báyìí o, láti fi hàn àwọn ará Èkó wípé àní gbogbo ohun tó ń jẹ́ ọ̀kadà l'Ékòó ó ti dohun ìgbàgbé. 2,228 òun náà ní ọ̀kadà tí wọ́n ti rún wómúwómú. Ìdí rèé tí mo fi fi ààyè lẹ̀ fún Àtíkù láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀? Tambuwal ni. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Kò mà sí kò sí o, kò sí àdéhùn kankan láàrin APC àti Tinubu wípé a sọ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà o lẹ́yìn tí Buhari bá lọ tán. Yẹ̀rìmá ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ APC, ìbò abẹ́lé fún àwọn tí wọ́n ń dìjà du ipò ààrẹ nínú ẹgbẹ́ APC, Tinubu ò sí nínú àwọn tí a sọ pé wọ́n fìdí rẹmi àbí tí wọn ò kájú òṣùwọ̀n o. Ta ló sọ bẹ́ẹ̀? Adédèjì Adéyanjú ló sọ bẹ́ẹ̀. Tẹ́ bá gbàgbé lánàá, a ka ìròyìn kan fún wa wípé àwọn ọmọ ẹni tó jẹ́ alága fún àjọ tí ó ń ṣe tó ń màmójútó àwọn èrò, ìyẹn ni pé ex-commissioner fún Population Commission, tí wọ́n gbé àwọn ọmọ ẹ̀, a sọ lánàá pé àwọn ọlọ́pàá ti rí wọn, wọ́n ti rí wọn gbà padà. Ṣùgbọ́n ọmọ náà wá sọ̀rọ̀ síta o, ó ní àwọn agbénipá pa bàbá mi nítorí wípé bàbá mi fẹ̀mí ara rẹ̀ lélẹ̀ láti rí i pé òun dáàbò bò wá ní. Àwọn tí ń gbowó orí, àwọn tí wọ́n ń ṣe ètò ààbò, task force, wọ́n ti pa àwọn agbésùmọ̀mí tí kò dín ní 805 àwọn agbésùmọ̀mí. Bákan náà ni pé ní ìlú Benue lélẹ́yìí ti ṣẹlẹ̀. Fún gáàsì tó tún faríya ní ìlú Kánò, àwọn sìlíndà tí wọ́n fi ń kó gáàsì sí, tí wọ́n fi afẹ́fẹ́ gáàsì sínú rẹ̀ ní ìlú Kánò, àwọn eléyìí tó ti jẹ́ pé wọn ò wúlò mọ́, tí ọjọ́ wọn ti pé jìnnàjìnnà tá a mọ̀ sí expire, wọ́n mà ní àwọn gáàsì yìí, wọ́n ní wọ́n tún gbànà yá lánàá o. Wọ́n tún gbaná yànnàyànnà débi wípé kò dín ní ogún mẹ́fà èèyàn tí ó gbẹ̀mí mì tàbí tí ó ṣe léṣe, tí wọ́n sì wà ní ilé ìwòsàn ní ìlú Kánò. Ìròyìn òkèèrè, ìlú Turkey, wọ́n ní àwọn ti yí orúkọ padà o, wọ́n ti yí orúkọ padà, wọ́n sì ti kọ ìwé sí ìlú àjọ àgbáyé tá a mọ̀ sí United Nations. Wọ́n ní orúkọ tuntun tí àwọn ó máa jẹ́ òun rèé. Orúkọ wo? Ẹ máa bá wa kà lọ. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọjẹ̀ gbádùn ìròyìn yìí ní ẹ̀kúnrẹ́rẹ́. Aláwìyé Adébáyọ̀ Sábúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀, òun náà ni èmi ń jẹ́. Ẹ gbìyànjú kẹ́ni pé ẹ bá wa buwọ́lu ṣánẹ́ẹ̀lì wa, à ń jẹ́ Bàbá Gbàgede Mọ̀ TV ní orí YouTube. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ sì bá wa tẹ̀ ẹ́.
Bákan náà ni pé lórí Facebook, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ bá wa wá, bẹ́ẹ̀ bá ti rí, ẹ ṣàbùwọ́ lu follow tó wà ńbẹ̀, ẹ follow wa. Fídíò tẹ̀ wá ń wò yìí, kẹ́ ẹ máa bá wa share ẹ̀. Bó bá sì jẹ́ kórí Instagram lẹ́yìn tí ń wò wá, a wà lórí gbàgedemọ̀_22. Ẹ bá wa buwọ́lù bákan náà níbi tí wọ́n kọ follow sí, kẹ́ follow wa, ká lè jọ kọ́mọ lùbọ́ kájọ dìkan náà. Ní báyìí, ìròyìn rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ìdí rèé tí mo fi tako Tinubu o, wípé ńlá kò lè jẹ́ ààrẹ ní ilẹ̀ Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀? Dókítà Bukola Saraki ni. Dókítà Buhari tó ti jẹ́ ààrẹ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí l'Àbújá, Dókítà Bukola Saraki, òun ló tún àti sọ ọ́ wípé mo yarí lóòótọ́ lóòótọ́ wípé mùsùlùmí sí mùsùlùmí, a ò lè gbà kí wọ́n jẹ ààrẹ kí wọ́n sì tún jẹ igbákejì ààrẹ ní 2014 ni mo takò bẹ́ẹ̀. Pàápàá jùlọ, mo takò Tinubu láti jẹ igbákejì ààrẹ tàbí kó jẹ́ ààrẹ. Nínú ìròyìn kan tí ó fi léde láti ọ̀dọ̀ agbẹnusọ rẹ̀, Yusuf Ọláníyọ̀nà, ló sọ pé Saraki fi èsì sí ọ̀rọ̀ tí Bọ́lá Aṣíwájú Tinubu tí ó sọ ní àná ní Abẹ́òkúta nípa wípé àwọn kan wọ́n dúnkokò mọ́ òun, wọ́n sì tako òun wípé wọn ò fẹ́ kí òun jẹ gbákejì ààrẹ ní ìlú Nàìjíríà, nítorí wípé wọ́n sọ pé mùsùlùmí sí mùsùlùmí, àwọn ò fẹ́ kí wọ́n jẹ ààrẹ àti gbákejì ààrẹ ní ilẹ̀ Nàìjíríà. Lásìkò yìí, tẹ́ bá gbàgbé, Bọ́lá Tinubu ó jùgbà Buhari, ó sì jùgbà Dàpọ̀ Abíọ́dún tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn, ó sì tún pa Yẹmí Ọ̀ṣínbàjò nítàn bí òun ṣe yàn án ní igbákejì ààrẹ. Nígbà tí ó sọ̀rọ̀ yìí ló fi sọ pé àwọn kan tako òun o láti di igbákejì ààrẹ. Sàràkí lòun gan lòun sọ bẹ́ẹ̀, òun dẹ̀ ṣì wà lórí ẹ̀ pé òun tako Tinubu láti jẹ gómìnà, láti jẹ ààrẹ ìlú Nàìjíríà. Láti fi dá yín lójú pé a ò parọ́ o, a sì ṣeré, ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti rún ọ̀kadà tí kò dín ní 200,000 ọ̀kadà ní ìlú Èkó, 2,228. Ó ní wọ́n ti rún jégéjégé o, wọ́n ti sọ di abọ́ jẹun, gbogbo ẹ̀ ti di wómúwómú, ó ti di tí wọ́n lọ kó fáwọn ọmọ alálùmí, àwọn tí wọ́n ń ṣàbólà, pé kí wọ́n máa fi ṣeré, kí wọ́n tà á. Kí ni tó fà á? Wọ́n ní láti fìdí rẹ̀ múlẹ̀ ní o wípé kì í ṣe ṣeréṣeré o nílùú Èkó, gbogbo ohun tí ń jẹ́ ọ̀kadà a ò fẹ́ mọ́. Wọ́n ní àjọ tó ń mójútó ìtúlùṣe, environmental sanitation, àwọn ni wọ́n dáná, àwọn ni wọ́n wó ní ọjọ́ Jímọ̀ ni wọ́n wó àwọn ọ̀kadà yìí tó jẹ́ 228, 2,228 ni wọ́n gbà ní ọwọ́ àwọn èèyàn, tí wọ́n sì run wómúwómú, tí wọ́n kó fún àwọn tí ń ta alumi pé ẹ gbà ó, ẹ lọ́ọ́ fi ta alumi yín, àfún yín, ẹ máa kó lọ. Eléyìí ni ẹ̀bùn tí ìlú Èkó fi ta yín lọ́rẹ. Tó wọ́n ní lásìkò yìí o, Babájídé Sanwó-Olú wá pé àwọn tí wọ́n jẹ́ ọlọ́kadà wípé mo rọ̀ yín ní àwọn agbègbè mẹ́fà yìí, ní àwọn ìjọba àbílẹ̀ mẹ́fà, pàtàkì jùlọ Ìkẹjà, Sùúrùlérè, Etí Ọ̀sà, Lagos Mainland, Lagos Island àti Àpápá. A ò fẹ́ tó ń jọ̀kadà mọ́ ń bẹ̀ o, a ò fẹ́ kí wọ́n rìn bẹ̀ rárá. Láì kò ṣe báyìí, bí a bá tún sì rí, a sì máa gbà ní. Wọ́n ní bẹ́ẹ̀ ni ó ṣe máa lọ, kó máa lọ bẹ́ẹ̀. Wọ́n ní ní ìgbà tí ó sọ̀rọ̀, ẹni tó jẹ́ alámòjútó, kọmíṣánná fún information, fún ètò ìgbòde ní ìlú Èkó, arákùnrin Gbẹ̀ngà Ọmọtọ́ṣọ́, òun ló wá tó sọ wípé ìdí pàtàkì tí a fi ṣe ń tá a ṣe yìí, ó ní láti kìlọ̀ fún àwọn tí wọ́n ń rò lẹ́mìí wọn wípé bóyá ṣeréṣeré ni. Ó ní no be ṣeréṣeré o, afẹ́kẹ́ lè mọ̀ wípé Ohun tá tó jẹ́ pé ó di dandan lẹ́mìí wa, ohun tá a sì ṣe ni eléyìí tá a rún yìí o. Ìbẹ̀rẹ̀ ìjà ni o, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A ò fi ṣeré o, kẹ́ ẹ lè mọ̀ pé ohun tá a fẹ́ ṣe ni. Ìjọba Èkó, wọ́n rún ọ̀kadà tí kò lé tí kò dín ní 2,000 lé díẹ̀ wómúwómú nílùú Èkó. Ìdí rèé tí mo fi jẹnu àwà sílẹ̀ o fún Àtíkù, Tambuwal ló sọ bẹ́ẹ̀. Ìròyìn náà lọ báyìí wípé gómìnà Sokoto Aminu Tambuwal ó mà ti fi léde wípé ìdí pàtàkì tóun fi ju ẹnu àwà sílẹ̀ o fún Àtíkù Abubakar Àtíkù láti jẹ́ pé òun ni ó jẹ́ ẹni tí ó gbé àsíá PDP dání nígbà tí wọ́n bá ń dupò ààrẹ ní 2023. Mo fi sílẹ̀ fún, èmi ni mo fi sílẹ̀ fún Abubakar Àtíkù. Gómìnà ọ̀hún wa sọ pé ìdí pàtàkì rèé tóun fi fi sílẹ̀ o. Wọ́n ní gómìnà náà gbà tó ń bá àwọn èrò sọ̀rọ̀ ní ọjọ́ Jímọ̀ ní Àbújá. Wọ́n ní ṣàdédé ní gómìnà yìí kí gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n sì ń tẹ̀lé. Ó kí gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí wọn ní PDP. Ó sì sọ pé ẹ ṣeun fún àyè tẹ́tí ẹ̀ gbà mí láti sọ pé kémi náà wá kí wá jìjà dupò wípé mo fẹ́ di ààrẹ orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà láti inú ẹgbẹ́ wa yìí. Ó ní ṣùgbọ́n o, ohun tá a ti ṣe yìí ni tó dáa jù, ohun tí mo sì fẹ́ ṣe ní tí mo rí kó dáa jù lọ fún mi o. Ó wá ní pé ní orúkọ ara mi àti àwọn tí wọ́n nífẹ̀ẹ́ mi, àti pé kí n tí wọ́n ń pè ní àjọṣepọ̀ democracy kó lè wà bákan náà ni pé fún orúkọ Ọlọ́run Ọba, èmi Tambuwal o, mo fi tinútinú fẹ́dọ̀fẹ́dọ̀ mo fi ipò mi sílẹ̀. Mi ò du ipò mọ́, mi ò gbé àpótí mọ́ láti di ààrẹ. Mo fi ipò náà sílẹ̀ o fún arákùnrin Abubakar Atiku wípé òun gan ni kó máa jẹ́ ààrẹ wa. Òun lẹni tẹ̀mí wò wípé òun ló ní gbogbo tó yẹ kẹ́dà ní láti fi ṣe ààrẹ o. Mo ṣe faradà yìí fún dáadáa fún pátì wa ni o, ẹgbẹ́ wa ni mo torí ẹ̀ ṣe. Bákan náà ni pé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Sókótó, ẹ̀yin tí ẹ tẹ̀lé mi. Ẹ má bínú fún ẹni tí inú bá bí lórí tí mo ṣe yìí. Ó sì dá mi lójú pé Abubakar Atiku yóò jáwé olúborí nígbà tí a bá di ìbò ní 2023. Ìdí rèé o tí mo fi fi ipò sílẹ̀, tí mi ò fi jìjàdù ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, tí mo fi fipò sílẹ̀ fún Abubakar Atiku. Tambuwal ló sọ bẹ́ẹ̀. Agbẹ́dọ̀ ẹ dá padà, ìsọkúsọ ni. Àwa ò bá Buhari, a bá Tinubu, a bá ṣe àdéhùn kankan ò wípé lẹ́yìn Buhari o, òun ni ó bọ́ sípò. Ahmed Sani Yerima òun ló mà sọ bẹ́ẹ̀. Kí sì nìdí tó fi sọ bẹ́ẹ̀? Ìròyìn ọ̀hún rèé o ní kíkún. Ahmed Yerima, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Zamfara tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó tún jẹ́ ìgbà kan ó tún jẹ́ ìkan nínú àwọn aṣòfin àgbà ní ilẹ̀ Nàìjíríà, ó mà ti fi léde wípé ní inú ẹgbẹ́ All Progressives Congress, a ò sọ ò, kò sì síbi tá a kọ́ sí wípé Ahmed Tinubu ni ó gba ìjọba ní ọwọ́ Muhammadu Buhari nígbà tíyẹn bá ń fi ipò ààrẹ sílẹ̀ o. Kò sí níbì kankan tá a kọ́ sí. Yerima sọ báyìí pé ta ni ẹni náà tí ó sọ? Níbo la ti sọ? Ta ni ẹni náà tó buwọ́ lù ú? Ṣé ní ìgbà tí ẹni tá a kọ́kọ́ yàn ní alága ẹgbẹ́ nígbà tó kọ́kọ́ wà ńbẹ̀ ni, àbí nígbà tó yègùn wà ńbẹ̀, àbí nígbà tó ṣe ọ̀mọ̀lẹ̀ wà ńbẹ̀? Ẹ jẹ́ ká gbọ́, gbogbo wa la jọ papọ̀ ní 2013. Tinubu gbé ACN wá ní February 2013, tó sì jẹ́ pé Congress for Progressive Change, CPC, ìyẹn náà papọ̀ mọ́, tó sì jẹ́ pé All Nigeria People's Party, ANPP, àwọn náà papọ̀ mọ́. Àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí la wá parapọ̀ tá a fi dáhùn tó ń jẹ́ All Progressive àti All Progressive Grand Alliance. Díẹ̀ lára wọn, Àwọn náà tún papọ̀ mọ́ wa. Díẹ̀ lára All Progressives Grand Alliance, àwọn náà tún papọ̀ mọ́ wa láti dá ẹgbẹ́ kan sílẹ̀ tó ń jẹ́ APC. Ìyẹn ni pé ẹgbẹ́ tí Buhari bá tó bá wọlé láti di ààrẹ. Wọ́n ní Buhari òun wá láti CPC, a sì gbogbo wa sì panu pọ̀ pé Buhari ni kó dupò ipò ààrẹ láti CPC. Ó níbi tá a pa orú ọ̀rọ̀ yìí sí rèé o. A ò sọ pé kò sì sẹ́ni tó sọ pé kò sì síbikíbi tá a ti sọ bẹ́ẹ̀ wípé ACN, ẹni tó jẹ́ olórí wọn tí í ṣe Bọ́lá Ahmed Tinubu, ní ó gbapò lọ́wọ́ CPC tí Buhari jẹ́ olórí wọn nígbà tí Buhari bá lo ipò tán. Kò síbikíbi tá a ti sọ bẹ́ẹ̀ o. Ó ní Yerima tó wá sọ pé kò sí àkọsílẹ̀ kankan, tó bá sì wà, ẹ sọ fún Tinubu pé kó mú jáde. Ó wá níbi ẹ tí ń wò òun yìí o, ó ní òun gan lòun yọrantí jùlọ láti di ẹni tí APC tí wọ́n máa gbé àsíá fún wípé kóun lọ ṣe aṣojú wọn nígbà tí àwọn tó bá ti 2023 tó bá di àsìkò ìbò. Kò sí àkọsílẹ̀ kankan o wípé a sọ ọ́ di ààrẹ nígbà tí Buhari bá kúrò ńbẹ̀. Kò síbikíbi tá a kọ́ sí nínú ẹgbẹ́ wa. Yerima ló sọ bẹ́ẹ̀ fún Buhari. Ẹ jẹ́ ń dánu dúró díẹ̀ náà kí n dátọ́mì, mò ń bọ̀.
Ó ṣe kìíní, ó ṣe kejì, ó ṣe kẹta, ó ṣe kìíní, Buhari, ó ṣe kejì, ó ṣe kẹta, èmi ló kàn. Ó ṣe kìíní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Ó jẹ́ sunkún lórí tẹlifíṣàn. Ó ṣe kìíní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Buhari sunkún lórí tẹlifíṣàn. Tí ò bá sí èmi tí ń dúró, Buhari kò lè di president. Ẹgbẹ́ kìíní wá, èmi ló kàn.
Will you keep quiet?
Ẹgbẹ́ kìíní wá, èmi ló kàn. Ẹgbẹ́ kìíní wá, èmi ló kàn.
You will end up with McDonald's.
Tó ẹgbẹ́ kìíní ìwá èmi ló kàn, ẹ̀jẹ̀ àwòtà ni ó kàn nígbà tó bá di àsìkò níwòye ọ̀sẹ̀ tó ń bọ̀, àti mọ̀tà ló kàn. Tó wọ́n ní ẹgbẹ́ APC ti fi léde wípé ìbò abẹ́lé tí àwọn fẹ́ dì ní ọ̀sẹ̀ tó ń bọ̀ o, Tinubu ò sí nínú àwọn tí a ti jákulẹ̀ wípé kò yanrantí o. Ta ló sọ bẹ́ẹ̀? Dèjì Adéyanjú ló fẹlẹ́ ìlédè. Dèjì Adéyanjú, ẹni tó jẹ́ agbẹjọ́rò pàtàkì tó sì tún jẹ́ ajàjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn, wọ́n ló mà ti jáde síta láti sọ pé irọ́ pátápátá ni, àhesọ lásán ni ò wípé Bọ́lá Ahmed Tinubu wà nínú àwọn tí wọ́n jákulẹ̀, wípé wọn ò yanrantí, wọn kò dún òṣùwọ̀n tó láti jà fún ìdíje ààrẹ sí ipò ààrẹ ní ìlú Nàìjíríà. Wọ́n ní rárá o, kò sí nǹkan tó jọ. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n sọ̀sọ̀kúsọ yìí, wọ́n ní àhesọ lásán ni. Wọ́n ní ẹni tó jẹ́ alága fún àwọn tí wọ́n ń yẹ, tí wọ́n ń ṣe àyẹ̀wò fún gbogbo àwọn tí wọ́n gbé àpótí yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Chief John Odige Oyegun, òun náà tún sọ eléyìí lóde lánàá wípé kò sí tó jọ o. Wọ́n ní Chief John, Olóyè John Odige Oyegun, ẹni tó jẹ́ òun gan ni alága APC Presidential Primary Election Screening Committee, àwọn àjọ tí wọ́n wà fún àwọn tí wọ́n máa ń ṣe àyẹ̀wò fún gbogbo àwọn tí wọ́n gbé àpótí nínú APC wípé àwọn fẹ́ dupò ipò ààrẹ. Wọ́n ní Òdígé Oyègùn sọ pé kò sí o nínú àwọn tí wọ́n wà nínú wọn. Wọ́n ní John Oyegun, òun ló fi léde tó sì yanilẹ́nu lánàá wípé nígbà tí àwọn ṣe àyẹ̀wò dáadáa fún àwọn tí wọ́n sọ pé àwọn fẹ́ dupò yìí, wọ́n ní Oyègùn sọ pé ẹni 10 ni Ní àwọn nínú àwọn 22, nínú àwọn 23, wọn lọ sọ pé àwọn 10 nínú wọn ni àwọn jákulẹ̀ nínú wọn, tó jẹ́ pé àwọn sọ pé wọn ò kójú òṣùwọ̀n tó, táwọn sì sọ pé kí wọ́n darapọ̀ mọ́ àwọn èèyàn. Wọ́n wá sọ pé ìbò náà yóò wáyé, ìyẹn ni pé ìbò abẹ́lé láti yan ta ní òjọ̀mọ̀yè tí ó ṣàṣojú fún APC ní ipò ààrẹ. Wọ́n ní yóò wáyé ní ọjọ́ 6 àti ọjọ́ 7 oṣù tí a wà nínú rẹ̀ yìí, oṣù Júùnù. Ní ìgbà náà lámọ̀ ta ló tó gbangba sùn nínú ọ̀yẹ́. Aṣíwájú Ahmed Tinubu ó sì wà ní ẹni tí ó yẹ o, a ò yọ́ dànù o. Ta ló sọ bẹ́ẹ̀? Adéyanjú ló sọ bẹ́ẹ̀. Wọ́n pa bàbá mi nítorí àti fẹ̀mí rẹ̀ ra ẹ̀mí tiwa ni. Àwọn wo ni wọ́n pa? Àwọn agbébọn ni. Ta ló sọ bẹ́ẹ̀? Ọmọ ẹni tó jẹ́ kọmíṣánná fún Population Commission tẹ́lẹ̀ ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ọmọ kan ṣoṣo tó jẹ́ ọmọ obìnrin olóògbé Zakari Umaru Kibu, lẹ́ni tó jẹ́ pé òun ni alága ẹgbẹ́ fún National Population Commission, Federal Commissioner, òun ni alága tẹ́lẹ̀ ní Nasarawa. Wọ́n ní ẹni ọmọbìnrin yìí ó mà ti fi léde o bí wọ́n ti ṣe pa bàbá rẹ̀ ní fọ́nà fọ̀ṣù. Ó ní bàbá òun kú látàrí wípé ó fi ẹ̀mí ara rẹ̀ ra títà wọn táwọn jẹ́ ọmọ rẹ̀ ni. Ó ní wọ́n ní ní ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe fún un pẹ̀lú Sunday Punch newspaper, ìwé ìròyìn Sunday Punch ni wọ́n jọ ṣèfọ̀rọ̀wérọ̀ yìí. Ẹni tó sì ṣe fún jẹ́ Collins. Wọ́n ní Umaru Ajiya Asheku ní orúkọ obìnrin yìí jẹ́, ló sì ṣàlàyé gbogbo bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ ṣe bẹ́ ní ọjọ́ burúkú èṣù gbomimu yìí, lọ́jọ́ tí wọ́n fi ẹran bàbá rẹ̀ yí ẹ̀pẹ̀ tí wọ́n sì gbẹ̀mí bàbá rẹ̀ ní fọ́nà fọ̀ṣù. Ohun tó ṣẹlẹ̀ rèé o. Ó ní ní ọjọ́ náà, ó là wà nínú ilé ni èmi, bàbá mi, èmi Zakari Umaru, èmi ni mo jẹ́ obìnrin ẹyọ kan péré nínú gbogbo ọmọ márùn-ún, nínú gbogbo ní tí mo jẹ́ ọmọ ìyàwó karùn-ún nínú àwọn ọmọ márùn-ún tí ìyá mi tí bàbá wa bí. Ó ní bákan náà ni pé ní ọjọ́ burúkú èṣù gbomimu yìí, ọjọ́ yìí jẹ́ ọjọ́ 28 oṣù karùn-ún tó lọ, oṣù tó lọ yìí, ọdún 2022. Ó láwọn wà nínú ilé ni, òun àti gbogbo àwọn ọmọ ìyá òun àtàwọn ọmọ ìyàwó bàbá òun. Ó ní gbogbo àwọn wà, wọ́n wo tẹlifíṣàn lálẹ́. Ó ní bàbá òun náà wà ńbẹ̀, ìyá òun náà wà ńbẹ̀, àwọn àbúrò òun náà wà ńbẹ̀. Ó ní kódà ìkan nínú àwọn àbúrò òun, kọ̀ǹpútà ẹ̀rọ ayélujára tó ní ń ṣiṣẹ́ lórí rẹ̀ lọ́wọ́ ni. Ó ní ṣàdédé lẹ́yìnkùlé àwọn làwọn bá gbọ́ gbàwù nìbọn bá dún o. Kí ló ń ṣẹlẹ̀ kẹ̀? Ó ní kíákíá àwọn àbúrò òun sá lọ sí kíṣìnì. Nígbà tí wọ́n máa dé ẹ̀yìnkùlé, wọ́n rí pé wọ́n sáré lọ tilẹ̀kùn ẹ̀yìnkùlé. Ó ní àwọn kan àwọn sá lọ sínú yàrá bàbá àwọn. Ó ní bákan náà ni pé àwọn ìyá àwọn wọn sá pamọ́. Ó ní kò pẹ́ kò jìnnà làwọn atiláwí yìí dé o, ni wọ́n ṣílẹ̀kùn ni wọ́n wọlé. Ó ní wọ́n dìhàká ogun mọ́ra gidi ní o. Ìbọn, àdá àti gbogbo nǹkan ogun pátá ló wà lára wọn. Ó ní wọ́n kíá ni wọ́n ti sọ̀pá sílẹ̀kùn àwọn, ni wọ́n ti já ilẹ̀kùn àwọn wọlé. Ó ní bàbá àwọn ni wọ́n bá nínú pálọ̀. Bàbá ò sá lọ láti gbèjà àwọn ẹbí rẹ̀, láti dẹ́mi dóòlà ẹ̀mí àwọn ẹbí rẹ̀. Wọ́n nígbà tí bàbá òun rí pé tó ilé òun, yàrá òun ni wọ́n ń bọ̀ ó ní bàbá òun sì lọ kojú wọn pé n tó bá fẹ́ ṣẹlẹ̀, mi ò sá pamọ́ o, èmi rèé, èmi gangan ni ká ẹ kojú, kí ló dé? Ó sọ̀rọ̀ síwájú wípé àwọn tí à ń sọ yìí, wọ́n gbìyànjú láti fọ́ yàrá bàbá òun, bẹ́ẹ̀ náà ni wọ́n sì wọlé. Ó ní wọ́n wá ń wá àwọn ọmọ rẹ̀ dà, ìyàwó rẹ̀ dà? Oníyàwó, gbogbo àwọn ìyá àwọn wà nínú inú ilé ìtura tí a mọ̀ sí tọ́ílẹ̀tì. Ó ní wọ́n sàpamọ́ síbẹ̀. Ó ní àwọn fúnra àwọn, àwọn sásábẹ́ bẹ́ẹ̀dì inú yàrá bàbá àwọn. Ó nígbà tí bàbá sì rí pé tó wọ́n ti ń fọ́ ilẹ̀kùn inú yàrá táwọn sàpamọ́ sí, ó ní bàbá bá bẹ̀rẹ̀ sí ní bá wọn jà.
Torí pé bàbá mọ̀ pé ohun tí wọ́n tó máa ṣẹlẹ̀ ni pé òun ó fẹ̀mí òun dì. Báyìí làwọn ẹni yìí mà ti pa bàbá o. Ó ní kíákíá wọ́n ti rán bàbá àwọn sí alákejì. Ó nígbà tí wọ́n wá rí bẹ́ẹ̀, ó ní wọ́n wá padà, wọ́n sá lọ, wọ́n kúrò nínú ilé àwọn, wọ́n sì sá lọ pátápátá. Ó ní láti bẹ̀, ó ní kò pẹ́, ó ní kan nú àwọn ará ògbámọ́ ó wá súfèé. Ìsúfèé yìí ló jẹ́ kí wọ́n rí àwọn kó. Ó ní wọ́n kó àwọn lọ, ṣùgbọ́n orí ló bá wọn ṣe o, tí àwọn ọlọ́pàá tí wọ́n fi rí àwọn, tí wọ́n fi rí wọn gbà padà. Báyìí ni wọ́n ti fi bàbá àwọn tí wọ́n fi rúbọ. Ó ní àkọlé ìròyìn yẹn sọ pé bàbá mi fi ẹ̀mí ara rẹ̀ sílẹ̀ ní o láti rí i pé ó dáàbò bo àwa ọmọ rẹ̀. Ọmọ kọmíṣánná tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló sọ bẹ́ẹ̀. Àwọn ológun wọ́n ti pa 800 àwọn onísùmọ̀mí àti àwọn darandaran tí wọ́n jẹ́ agbébọn ní ìlú Benue. Wọ́n ní àpapọ̀ àwọn ológun tí a mọ̀ sí Joint Task Force, wọ́n ní wọ́n mà ti sọ ìdí tó fi jẹ́ pé wọ́n ní wọ́n ti fi léde o pé tayọ̀tayọ̀ làwọn fi sọ pé àwọn onísùmọ̀mí tá a mọ̀ sí Boko Haram 805 ó làwọn ti fi panu pápápá nínú wọn o. Kódà àwọn ISWAP náà wà láàrin wọn tí wọn ò gbẹ́yìn pàápàá. Bákan náà ni pé márùn tó dáa tó dọ́ńtsọ̀ làwọn fi panu nínú àwọn Fúlàní agbébọn, àwọn Fúlàní darandaran tí wọ́n jẹ́ wọ́n ti di darandaran báyìí tí wọ́n ń jiyàn gbé. Wọ́n ní àwọn bá wọn jà ní ti tìjà tẹ̀kun, ṣùgbọ́n o Ọlọ́run ṣeun pé ọwọ́ àwọn ká wọn, ọwọ́ àwọn ó ká àwọn aráabí yìí. Ọ̀gá àwọn task force yìí tí ó jẹ́ Major General Abdul Khalifa Ibrahim, wọ́n lòun ló sọ báyìí tó sì fi léde wípé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àwọn tí wọ́n jẹ́ ikọ̀ tí wọ́n wà lójú omi, àwọn ọkọ̀ olójú, àwọn ọmọ ogun ojú omi maritime àti àwọn ọmọ ogun ojú òfurufú air component, àwọn ni wọ́n túbọ̀ ràn àwọn lọ́wọ́ láti rí i pé wọ́n sọ àdó olóró látòrí òkè àti láti ibi omi sí àwọn Boko Haram yìí síbi tí wọ́n sá pamọ́ sí àti àwọn ISWAP tí wọ́n sá pamọ́ yìí. Àwọn agbébọn láti Lake Chad ni wọ́n ti tú wọn jáde. Ìtú wọn jáde yìí ló jẹ́ kí wọ́n sá sí àwọn lọ́wọ́. Wọ́n ní ọ̀gá àwọn JTF yìí tí headquarter wọn wà ní N'Djamena ní Chad Republic ni wọ́n túbọ̀ sọ báyìí wípé ọwọ́ tó wọn o. Nígbà náà ni ẹni tó jẹ́ alẹ́gun fún ti Nigeria Task Force, òun náà parapọ̀ mọ́ ti Chad àti ti Cameroon àti ti Benin Republic. Àpapọ̀ wọn yìí ni wọ́n jọ jàjàgbara yìí ni wọ́n sì jọ ṣe àjàyè lórí àwọn agbébọn yìí àti àwọn apanirun. A ti pa 805 àwọn agbésùmọ̀mí, a sì ti rí i pé a rí ẹ̀yìn wọn. Àwọn kò dín ní 120 àwọn èèyàn ní ìlú Kánò tí wọ́n mà ti dèrò ọsibítù báyìí, wọ́n wà ní ilé ìwòsàn. Kí ni tó fà á? Wọ́n ní sìlíndà kan ló mà búgbàwù. Àwọn sìlíndà tó jẹ́ pé wọ́n ti bàjẹ́, wọn ò dáa mọ́, tí a ń pè ní expire cylinder. Wọ́n láwọn sìlíndà yìí ló jẹ́ pé gáàsì inú wọn sì kú ràbàràbà ń bẹ̀ o. Gbàwù ni wọ́n bú lójijì lélẹ̀, tó sì jẹ́ pé 120 èèyàn, 120, ó ló farapa yánnayànna tí wọ́n sì wà ní ilé ìwòsàn káàkiri látara àwọn nǹkan olóró burúkú tí wọ́n ti wà nínú àwọn sìlíndà yìí. Wọ́n ní àwọn sìlíndà afẹ́fẹ́ gáàsì yìí, wọ́n ṣe àwọn èèyàn léṣe tààrà ní ìlú Kánò. Wọ́n sì ní gbogbo wọn pátápátá ni wọ́n ti wà ní ọsibítù. Arákùnrin kan tó ń jẹ́ Seifula Muhammed, wọ́n ní ó máa ń ṣe àwọn tí wọ́n ń ṣa àǹtabọ́ àǹtakíní tí wọ́n ń ṣà káàkiri ojú pópó. Wọ́n ní arákùnrin yìí, òun náà wà ńbẹ̀ tí ọ̀rọ̀ yìí tó kan òun náà. Wọ́n lòun gan ló kọ́kọ́ fi ọ̀rọ̀ yìí lóde. Ẹni tó wá jẹ́ olórí wọn tá a mọ̀ sí Mọ́gàjí Abdullahi, wọ́n lòun náà ó sọ fún àwọn oníròyìn pé òdodo ní òun tiẹ̀ sọ pé kò tiẹ̀ dín ní 30 àwọn èèyàn tó jẹ́ pé wọ́n kọ́kọ́ fi ara pa tí.
Tí wọ́n kọ́ wà ní ilé ìwòsàn. Bákan náà ni pé ó tún yà wá lẹ́nu pé èyí tó tún padà ṣẹlẹ̀ yìí ló jẹ́ ó padà di 80 nínú wọn tó ṣẹlẹ̀, 800 tó padà ṣẹlẹ̀ sí. Ìròyìn òkèèrè, wọ́n ní Turkey wọ́n ti kọ lẹ́tà o sí àjọ àgbáyé tá a mọ̀ sí United Nations. Kí nìdí? Wọ́n ní àwọn fẹ́ yí orúkọ àwọn padà láti ìjọ ọjọ́rùú tó lọ, ọ̀sẹ̀ tó lọ yìí. Wọ́n láwọn ò jẹ́ Turkey mọ́ o, Turkiye lẹ́ẹ̀ máa pè wọ́n ní ìsìn. Ìròyìn náà lọ báyìí wípé Ankara, ọ̀gágun tó wà ní Ankara, wọ́n ló kọ lẹ́tà kan sí United Nations, yẹn ni pé àjọ àgbáyé ní New York headquarter. Wọ́n ló sọ pé ní ọjọ́ ọjọ́rú tó lọ yìí, kí ló ń béèrè fún? Ó ń béèrè fún wípé ẹ jọ̀ọ́, láti òní lọ o, a ò ní máa jẹ́ Turkey mọ́, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ láti ilẹ̀ òkèèrè tí wọ́n bá fẹ́ sọ pé ibì kan ibi Turkey làwọn ti ń bọ̀ tàbí lọ Turkey làwọn ń lọ, wọn ò ní sọ pé Turkey mọ́ o, wọ́n máa sọ pé Turkiye. Turkiye ni àwọn ń jẹ́ nísìnyí, òun náà làwọn sì fẹ́ kí gbogbo ayé máa pe àwọn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó ní àjọ àgbáyé United Nations ni wọ́n ti bá wọn buwọ́lù wípé a ti yí orúkọ yín padà láti Turkey o, ẹ ní máa jẹ́ Turkey mọ́, ẹ máa jẹ́ Turkey, ṣùgbọ́n àwọn ọmọ ìlú yóò sì máa jẹ́ Turkish. Ibẹ̀ náà ni a bá ti máa pè wọ́n nìyẹn. Wọ́n wá ní ẹni tó wà ní àmójútó àjọ àgbáyé, Turkish Foreign Minister Mevlut Cavusoglu, wọ́n ló kọ sínú ẹ̀rọ ayélujára rẹ̀ tí a mọ̀ sí Twitter. Ó kọ síbẹ̀, ó sì yára rẹ̀ ní fọ́tò wípé ẹ wò mí o, ibi tí mo ti ń buwọ́lu lẹ́tà tí a kọ sí akọ̀wé àgbà ti àjọ àgbáyé, Secretary General United Nations, tí orúkọ rẹ̀ jẹ́ Antonio Guterres. Òun rèé o, lẹ́tà náà la kọ yìí, a sì dúpẹ́ pé wọ́n ti bá wa buwọ́lù. A ò jẹ́ Turkey mọ́ o, Turkiye la máa jẹ́ báyìí. Ẹ̀yin èèyàn, ṣe é gbọ́? Bẹ́ẹ̀ bá pe Turkey báyìí, ẹ má pè wọ́n Turkey mọ́ o, ẹ máa pè wọ́n ní Turkiye. Ẹ gbọ́, bọ́kọ̀ ròkun, bọ́kọ̀ rọ̀ṣà, ó mà di dandan kó forí lé èbúté. Àti náà gbára àti náà gbòòrò, a ò rí jù báyìí lọ. Mo wá tún fẹ́ bẹ̀ yín pé ẹ má bínú. Ẹ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ní bàbá gbàgede, kì í ṣe oníròyìn, àmọ́ n tó ṣẹlẹ̀ náà ló ní ká wá mọ̀. Àwọn àṣetẹ́ bá sàríbẹ̀ sábà fi ṣoṣo kẹ́ ẹ fi para. Aláwìyé Adébá Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta òlùlẹ̀mí jẹ́. Gbogbo yín sì mọ̀ mí sí bàbá gbàgede ìmọ̀. Ẹ ní kú, èmi náà ní kú. Ojú tẹ̀sí fi wò mí ò ní fọ́, etí tẹ̀sí gbọ́ mi ò ní di. Ẹ wá tó já pàdé ní ọ̀la ní agbára Ọlọ́run. Mo máa ń sọ gbogbo ìgbà pé òkun ó ń dẹgún, ọ̀sà náà ń dẹgún o. Ojoojúmọ́ báyìí nìròyìn ti wá kún dẹkúndẹkún. Ẹ má gbàgbé, ní ọ̀la ní agbára, ní ọjọ́ Monday lágbára Ọlọ́run, á tún máa wá sí ojú ìwòran yín láyọ̀.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.